NigerLoaded.com.
Ọ̀rọ̀ fẹ́ sọ̀kò. Qdotty lórúkọ mi. Kàbàṣà lólùlù. Àdí Kàbàṣà. Àdìgún má bínú, mo fẹ́ yà lónìí. Balẹ̀ balẹ̀. I know them dey fear me. That's why some of them no fit near me. Mi ò lọ́nkàn mọ́dì, mi ò dẹ̀ gbógun lórí. Ìwà ọmọ ló máa mọ̀ mọ́ ṣòkì gbẹ́. Ẹ sọ fún wọn kọ́ má kọlù mí, kọ́ má kọlùgùn. Kọ́ má kọlùgùn. Mo gbóná bí radiator Toyota. Wọ́n ṣàbọ̀ sí mi lọ́dọ̀ promoter. Mo dàbí lálùdé, mo dàbí dágúró. Davido ni mi yẹn lè dá mi dúró. No record lè bẹ̀ dágúró mi dá dúró. Alágbe Yorùbá boy. Call me lyrical bomber, viper, tiger. Mo lẹ́nu, mo níbọn, mo náfà, mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé Jack Meshach Abednego? Má lọ bẹ́ sọ̀rọ̀ ọmọ boko, wọ́n lè bẹ́ẹ̀ nígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì. Owó ya ṣàlì kò mọ́ ṣohun tó ń pàtì. Ọdún Agẹmọ yàtọ̀ sálówìn party. Mo ń bínú, mo ń bínú gidi gan.